Káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Mo lérò wípé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ ní abala ìmọ̀ràn ìlera eléyìí tí a ṣe wò tán yìí. Pẹ̀lú mi níbí yìí ni a tún ti ní àlejò wa. Ṣe mọ̀ pé abala bó ṣe ń lọ ni a ti máa ń gba àlejò wọlé. Àlejò wa fún tòní, kódà wọ́n fi wá dá wa lẹ́kọ̀ọ́ ni. Kí ni mo sọ? Wọ́n fi wá dá wa lẹ́kọ̀ọ́ torí mo ṣe wà báyìí, mo ti mú gègé mi àti ìwé mi tí màá fi kọ oríṣiríṣi ohun tí mo ti kọ́, tí màá kọ́ lórí ètò yìí lónìí. Mo ti fi sílẹ̀. Ẹ̀yin náà ẹ lọ wá gègé, ó sì jẹ́ fóònù yín náà lẹ fẹ́ máa fi táìpù ẹni, ẹ tètè fi sí àrọ́wọ́tó yín, nítorí pé ẹ̀kọ́ lẹ́kùnrẹ́rẹ́ òun ni wọ́n fẹ́ fún wa ní abala èyí tí a dé dúró yìí. Abala ọ̀hún náà ni wọ́n fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ìfètòsọ́mọ bíbí. Ìfètòsọ́mọ bíbí, obìnrin nìkan kọ́ ló yẹ kó kọ́ ẹ̀kọ́ yìí. Ọkùnrin, ẹ̀yin gan gbàgà tiwa kẹ́ jẹ́ kí ká fún yín ní àwọn ẹ̀kọ́ díẹ̀díẹ̀ tẹ́yin náà nílò, torí kì í ṣe ọwọ́ obìnrin nìkan ló wà. Nítorí pé àlejò wa lónìí, àwọn náà bá wa ṣàlàyé ọ̀rọ̀ ńlẹ́kùnrẹ́rẹ́ bó ṣe kan obìnrin àti bí ó ṣe kan ọkùnrin. Àlejò wa fún tòní, ẹ bá wa kí àwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, mo kí yín o, ẹ kú kalẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé ojú tẹ fi ń wo Kaftan TV kò ní fọ́, etí tẹ dẹ̀ fi ń gbọ́ wa kò ní di.
Àmín, àmín. Ẹ ṣé, bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Ọmọbọ́láńlé Akíngbọ́lá. Mo jẹ́ oníwòsàn, nọ́ọ̀sì ti ìjọba. Ibẹ̀ mo ti ń ṣiṣẹ́.
Tọ́, ẹ ṣeun gan ni. Lórí ohun tí ẹ fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lé lórí lónìí, ẹ tètè bá wa bẹ̀rẹ̀ rẹ̀ kí a lè tètè mọ ibi tá à ń lọ gan nísàn-án. Tọ́, kí ni à ń pè ní ìfètòsọ́mọ bíbí àti kí ni àwọn ohun tí ó rọ̀gbà yí ìfètòsọ́mọ bíbí ká?
Okay. Ìfètòsọ́mọ bíbí jẹ́ ọ̀nà tí à ń gbà láti fi ààyè sí àárín ọmọ bíbí tàbí láti dènà oyún àìròtẹ́lẹ̀. Nǹkan tí ìfètòsọ́mọ bíbí jẹ́ nìyẹn. Ìdí tán ṣe dálẹ̀ ni wípé àìmọye obìnrin tó ti pàdánù ẹ̀mí ẹ̀ nípa wípé à ń bí ọmọ àbíjù àbí a fi ààyè sílẹ̀ kí ilé tó gbé ọmọ kó sinmi ká tó gbé oyún míì. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni wípé téèyàn bá bímọ kan nísìnyí, bí lẹ́yìn oṣù 6, oṣù 4, ṣe ni pé ẹlòmíà ní mistake ṣẹlẹ̀ pé oyún mi tún dúró, ìyẹn ni wípé ó lè ṣe ìpalára fún àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ilé ọmọ yẹn ó dàbí bàálù táwọn ọmọdé máa ń fún.
Fọ́ndùgbẹ̀.
Fọ́ndùgbẹ̀. Ṣé mọ̀ pé tá a bá kọ́kọ́ fún, tẹ release, tẹ tú atẹ́gùn tó wà nú ẹ̀, tẹ tún fún lẹ́lẹ́kejì, ṣé mọ̀ pé ńgbà tẹ kọ́kọ́ fún lákọ̀ọ́kọ́ yẹn kò lè le mọ́, kò lè le bí ẹlẹ́ẹ̀kejì ṣe máa rí, bí ilé ọmọ ṣe máa rí nìyẹn. So ìdí nìyí tẹ́lòmíì bá ti bímọ tó pọ̀ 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 tí ò fètò sọ́mọ bíbí, tí ilé ọmọ ò sinmi, ó di pé kó wá bímọ kán ní pé ẹ̀jẹ̀ ń ya lára ẹ̀, as in ilé ọmọ yẹn ò lè padà sípò mọ́, ó ti wà flappy, as in kò ní okun mọ́. So ìdí nìyí tá a ṣe ń ṣe fètò sí. Àbí oyún téèyàn ò rò tì, bóyá ọ̀dọ́ tó lọ gboyún tó ṣàṣemáṣe, tó wá ń wò pé ẹ̀rù báwo ni bàbá àti ìyá òun ṣe máa gbà á, tó wá lọ kó oògùn jẹ ní ọ̀nà àìtọ́, àbí tán lọ ba oyún yẹn jẹ́ ní ibi tí ò ti wà well sterile, tí ò ti sí ààbò tó péye, tó wá tibẹ̀ pàdánù ẹ̀mí ẹ̀. Ṣe mọ̀, ó mọ dùnyàn pé kálẹ̀ àdẹ̀ tí mọ̀ ká ti bá rọ ọmọ báyìí sọ̀rọ̀ o, fètò sí wà ń bẹ̀ tó lè gbà tó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ ọlọ́dún 5, bóyá school ni àbí iṣẹ́ ló ń kọ́, tí ò fi ní lóyún àìròtẹ́lẹ̀. Nǹkan tí family planning jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣé àlejò wa. Àwọn ọ̀nà wo wá ni èèyàn lè gbà láti lè fètò sí ọmọ bíbí?
Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi ọ̀nà ló wà téèyàn fi lè fètò sí ọmọ bíbí. Màá kà á, màá dẹ̀ máa fi àwòrán yìí wọ̀n wá. Ìkan à ń pè ní lactational amenorrhea method.
Èbó ńlá nù.
O, lactational as in ẹni tó bímọ, tó fún ọmọ ní ọyàn láti òòjọ́ tó ti bí dé oṣù 6, tí ò fi omi tàbí àgbo fún ọmọ yẹn, tó jẹ́ pé ọyàn nìkan ló ń fún ọmọ yẹn. Irú ẹni yẹn lè lo lactational amenorrhea method, that is, ó ń fún ọmọ lọ́yàn dáadáa Fún oṣù 6. Then kò rí nǹkan oṣù ẹ̀, òun ni amenorrhea yìí. Ṣe understand pé kò rí nǹkan oṣù ẹ̀, ó dẹ̀ fún ọmọ lọ́yàn ní oṣù 6. Oṣù 6 yẹn, kò fún ní omi, kò dẹ̀ fún ní àgbo, yàtọ̀ sí bóyá ọmọ yẹn ṣàárẹ̀, oògùn tán kọ fún lọ́sípítù nìkan ló fún. Ẹ mọ̀ pé ìwọ̀n ọyàn tó yẹ kí ọmọ yẹn fà tó máa fi lọ ṣiṣẹ́ ní ilé ọmọ, tí ó máa ṣiṣẹ́ bíi fètòsọ́mọ bíbí, òun ní ìwọ̀n ọyàn tó fà tó mu. Ṣùgbọ́n tí ìyá ẹ̀ bá ti fún lómi àbí àgbo, tó bá yẹ kọ́mọ yẹn mu ìwọ̀n ọyàn, fún àpẹẹrẹ ni o, bóyá ìwọ̀n ọyàn míìlì 5, ṣe mọ̀ tí ìyá ti fún ní àgbo míìlì 3, ṣe mọ̀ pé ọyàn míì 2 ló ì máa mu tí kò á fi kún. So irú àwọn yẹn, wọ́n lè ṣe irú method yìí. Then èyí tó tún wà tí à ń pè ní barrier method.
Ẹ dákun, kí ẹ tó bọ́ sí èyí tí ó tẹ̀lé, ṣé èyí tí a kọ́kọ́ ṣàlàyé yìí, ṣé òun náà ni wọ́n ń pè ní pé tán bá ní èèyàn fọmọ lọ́mú, pé ẹni òun kò ní lè lóyún, pé tí ó bá sì ń fọmọ lọ́yún? Ẹlòmíì àti sọ pé tó bá tó bí ọdún 2 tó fẹ́, kódà kó jẹ́ ọdún 3 ló yẹ fọmọ lọ́mú, pé kò ní lóyún, ṣé òun náà ni?
Ó lè lóyún o, tó bá ti kọjá oṣù 6. Tó bá kọjá oṣù 6, ó lè lóyún. Ó lè lóyún. So lẹ́yìn oṣù 6.
Oṣù 6 nìkan ni guarantee wà.
Bẹ́ẹ̀ ni, torí ńgbà yẹn ó ti ń ṣe àfihàn oúnjẹ míì fún ọmọ yẹn.
Fún ọmọ.
So ìyẹn kò lè ṣiṣẹ́ mọ́ lẹ́yìn oṣù 6, ó lè wá ṣe fètòsí. Ní fètòsí yẹn, a dẹ̀ lóríṣiríṣi. A ní talápá ọlọ́dún 5, a ní talápá ọlọ́dún 2, ọlọ́dún 3, a dẹ̀ ní talábẹ́rẹ́ olóṣù 2, olóṣù 3. A dẹ̀ ní oògùn oníkóró tán máa ń lò lójoojúmọ́. A dẹ̀ ní rọ́bà ìdáàbòbò ti ọkùnrin àti ti obìnrin.
Tọ́, ẹ sì máa bá wa ṣàlàyé eléyìí lọ ná ká tó tó padà sí èyí tí ẹ ń dárúkọ lọ yẹn, torí ìyẹn gan ó ti ń fẹ̀, ó ti ń pọ̀ lójú mi báyìí.
Pọ̀.
Ẹ jẹ́ ká bọ́ sí ẹlẹ́ẹ̀kejì.
Ok. Tí oní ìdáàbòbò tí mo sọ yẹn ní, a ní male condom, ìyẹn fìlà dádì. A dẹ̀ tún ní female condom. Fìlà dádì lélẹ̀, oní male condom tí èèyàn lè lò. Òun serve as a barrier method. Èyí 99.9% nítorí pé òyìnbó ló ṣe é.
Torí èmi náà máa ń gbọ́ bẹ́ẹ̀.
Kì í ṣe Ọlọ́run ló ṣe é.
Wọ́n máa sọ pé torí pé o lo condom yẹn pé kó má lóyún o.
Bẹ́ẹ̀ ni, ó lè dálu, ó lè já, ṣùgbọ́n tá a bá ti fẹ́ lò, ẹ̀ẹ̀kan la máa ń lò. Téèyàn bá ti lò tọ́, tí dádì ti tọ̀ sí, à á yọ. Ò bá jẹ́ 10 ni dádì fẹ́ lọ lójúmọ́, ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ ní 10 yẹn ló máa lò. Tá a bá dẹ̀ ti lò, à á yọ kúrò ní kíní dádì, à á fi sí toilet roll. Èèyàn á dẹ̀ lọ rí bọlẹ̀ níbi tí ọmọdé ò ti ní fi ṣeré, torí ó dàbí, ṣé mo lè já kẹ́wò?
Ẹja ẹja.
Okay. Torí ó dàbí ibi igun yìí láti máa já. Ó dàbí bàálù tọmọdé fi máa ń ṣeré ni.
Wọ́n fi ń ṣeré.
So tán bá rí nílẹ̀, kọ́ mọ́ lọ gbé sẹ́nu tèyí tán máa fún. Ṣe understand? So téèyàn bá dẹ̀ ní ṣáláńgá.
Ṣé kò ṣeé flush ni?
Ẹ ò ní mo fẹ́ sọ yìí. Téèyàn bá ní ṣáláńgá tó máa kó sí, ṣe mọ̀ pé àwọn rọ́bà yìí míì máa ń dí ojú tọ́lẹ̀tì aláwọ̀.
Bẹ́ẹ̀ni.
So èèyàn á mú, á kì í sínú omi, á ṣan ìtọ̀ dádì yẹn kúrò, á wá dà á sínú toilet, á flush ẹ̀, á wá já, so that àwọn ọmọ ò ní lè rí fi ṣeré. Á dì sínú nylon, á lọ sọ sínú dustbin. Ṣé ó ti yé?
Ó yé wa bẹ́ẹ̀.
Then tí obìnrin lélẹ̀, female condom, òun tóbi ju ti fìlà dádì lọ.
Ìyẹn alẹ́ ṣẹ̀ ń bá wa lọ. Ṣé ó ń yé yín?
Ó tóbi ju.
Torí a fẹ́ kó yé wa ni o. Bó ṣe ń yé mi náà, mo fẹ́ kó máa yé yín o. Tẹ́ bá ní ìbéèrè, ẹ lè tẹ ìbéèrè yín sí nọ́mbà tí ó ń lọ lójú móhùnmáwòrán yín.
Kíní òróró Kíní òróró kíní yẹn ó ti yí mi lọ́wọ́, so mi rí já.
Kí ẹ lè béèrè ìbéèrè yín.
Òun tóbi ju ti fìlà daddy lọ. Bá a dẹ̀ ṣe máa ń wọ̀ ọ́ náà ti ṣe síbí báyìí. Òun ní igun méjì, ródóródó méjì. So igun àkọ́kọ́ yẹn tó wà ní inú, ring kan wà nú ẹ̀, èèyàn máa wá fold ẹ̀ bí ẹlẹ́ẹ̀kejì, bí obìnrin yìí ṣe fọwọ́ fold ẹ̀ sí méjì. Obìnrin yẹn á wá bẹ̀rẹ̀, á wá tì bọ inú. So ó máa wà nú yẹn dáadáa. Ọwọ́ ẹ̀ ní àwòrán ẹlẹ́ẹ̀karùn-ún yìí ló máa fi fa ojú méjèèjì tí kíní daddy máa wọbẹ̀ tá a máa ṣe. Tí daddy bá dẹ̀ ti dìde, kò wọ́n á bá wọ́n á di ẹnu ẹ̀ mú.
Ẹ o.
Ẹ ṣe mọ̀, mo sọ fún yín pé ẹnu méjì ló ní.
Ẹnu méjì ló ní.
Ẹnu tòkè yẹn náà máa dì mú bí eléyìí, wọ́n á fà yọ. So bẹ́ẹ̀ ni.
Ṣé ó ṣeé ṣe fún un náà láti já sínú? Ẹ mọ̀ pé ẹni tí daddy ó lè lu.
Ó lè lu. Ó ní mo sọ, mo ní nǹkan tí Ọlọ́run bá ṣe nìkan ló ṣe àṣepé.
Bẹ́ẹ̀ni, ó ní àṣepé.
Ó lè já. Òun mo ṣe ní kì í ṣe 100%, ṣùgbọ́n ibi tí tiẹ̀ ṣe àǹfààní sí ni pé ó máa ń dènà àrùn ìbálòpọ̀. Níbi tí fìlà daddy àti ti obìnrin tó wà fún nìyẹn. Ó máa ń dènà àrùn tí èèyàn lè kó through ìbálòpọ̀.
Èèyàn lè kó látara ìbálòpọ̀.
Then pé oyún, òun ni mo ṣe sọ pé kò wà dá accurate. Ó lè dálu kó kán sí inú ilé ọmọ, kó di oyún. Then èyí tó tún ṣe náà ti alápá ọlọ́dún 5 òní, we call it jàdẹ̀ jàdẹ̀ la máa ń pè é. So èèyàn wọ́n máa kì í bọ ojú apá. Mo fẹ́ wò bóyá ibẹ̀ ni. Ẹ má bínú o, ẹ̀yin aráalé.
Ẹ̀yin aráalé, wọ́n ní kẹ́ má bínú o.
Àwọn aráalé náà ò ní bínú, wọ́n mọ̀ pé tiwọn náà lẹ̀ ṣe.
Táwọn náà ń gbádùn àlàyé. Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbádùn àlàyé yín lọ.
So èyí tí mo sọ fún yín ni pé apá ló máa ń wà. Ibi apá bíi eléyìí la máa ń tì í bọ̀. Tó bá jẹ́ igi méjì tẹ́ ń wò yìí, tó bá jẹ́ òun lẹ fẹ́ ṣe, ọlọ́dún 5 nìyẹn. But tó bá jẹ́ igi ẹyọ kan, that's implanon, ọlọ́dún 3 nìyẹn. Iṣẹ́ tóun dẹ̀ máa ń ṣe ni pé kò ń jẹ́ kí oyún dúró lára obìnrin.
Sára.
Ibi tí ọmọ ti lè dàgbà, ilé ọmọ, kíní yìí ó máa wà ní, ó máa ṣiṣẹ́ lọ́bẹ̀. Ìdí ni wípé kò ní, ó máa jẹ́ kí nǹkan tó máa jẹ́ kí àtọ̀ daddy kó tètè sáré lọ fertilize, Kó lè doyún.
O, kó tètè doyún. Ẹyin.
Ó máa wá mú ibẹ̀ nira fún àtọ̀ daddy láti rìn kíá tí ó fi dọmọ.
Láti wọlé.
Ṣé wọn within 24 hours tí a bá ní nǹkan pọ̀, oyún lè ṣẹlẹ̀. But iṣẹ́ eléyìí, ó máa wà nú ẹ̀jẹ̀ tó máa yọ, tá a wá lọ ṣiṣẹ́ nílé ọmọ tí ò ní jẹ́ kí oyún dúró. Tí àtọ̀ daddy yẹn á bàjẹ́, kò ní lè jẹ́ kó di ọmọ. Kò dẹ̀ ń ṣiṣẹ́ extra years, torí àwọn míì máa wá, wọ́n ní bá lẹ́yìn ọdún 5 ó yẹ kẹ́ ti yọ ẹ̀, wọ́n ló sì ń ṣiṣẹ́ extra, kò ṣiṣẹ́ extra. Ibi títí ẹ̀ wà ní pé tẹ́ bá ti yọ, àyè wà láti rí oyún míì ní. The only thing ni pé kò dènà àrùn ìbálòpọ̀.
Tọ́. Ẹni tó bá ti wà bímọ rí, ṣé ẹ lè gbà níyànjú láti lo irú ìfọ̀mọ́?
Dáadáa, àwọn sisi máa ń ṣe. Bóyá sisi tó fẹ́ lọ sin ìjọba, tó dẹ̀ wò pé òun ò tí ì ready àti gbóyún, ó lè ṣe. Àbí bóyá ọmọ ìkọ́ṣẹ́ tí òbí ẹ̀ mọ̀ pé ọmọ ilé ti ní àwọn nǹkan tó máa ń fa ọkùnrin mára, bóyá ọmú tó tóbi, ìdí tó ṣe, so ìyá ẹ̀ lè ṣe pé ẹ bá mi ṣe fún un kó má lọ lóyún.
Mọ́ra. Ṣé kò dẹ̀ ní fa wàhálà lẹ́yìn wàá ọ̀la bí àǹgbà tó bá wá padà ṣe tán láti máa bímọ?
Rárá, kò ní ewu kankan nínú fún àwọn ọ̀dọ́ tó bá ṣe é.
Tọ́ ẹ ká tó wá lọ sí òkè lọ́hùn, ẹ tún mẹ́nu bà táwọn ọmọdé bá fi fìlà dádì ẹ tó máa fi ṣeré pé wọ́n lè lọ fà á sẹ́nu. Ara àwọn ọ̀dọ́ kan láyé ìsìn tó jẹ́ pé nǹkan tó tiẹ̀ máa ń yàn láàyò láti ṣe nìyẹn, wá ní táwọn bá ń pé ó máa ń pa pimples, tó bá mu ẹmu ògùrọ̀ ti dádì, wá ní tó bá ti lè fà á mu pé gbogbo ojú àwọn á máa dán, á máa ṣe, á máa mọ̀. Kí lẹ rí sọ sí yẹn náà?
Ah, ewu tó wà ńbẹ̀ pọ̀. Kò dáa. Ìdí ni wípé àwọn àrùn tá à ń gbọ́ yìí, Ṣe mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò wọ́n ṣe láyé àtijọ́. Àwọn bàbá wa, gbogbo nǹkan tí àwọn ọmọ ṣe yìí, nǹkan ìtìjú la kà á sí láyé àtijọ́. Nísìnyí, nígbà yẹn kò sí àwọn àrùn bíi àrùn kánsà, jẹjẹrẹ àbí bọ̀ àwọn nǹkan tí àwọn ọ̀dọ́ wa ń ṣe ń sìn, gbogbo nǹkan wọ̀nyẹn ló ń kó àìsàn wọ̀nyí síta. So kò bójú mu rárá. Nǹkan tó jáde tí ò da, nǹkan ẹ̀gbin tẹ́yìn wá gbé sẹ́nu tẹ́ fi ń Ṣá ẹ̀hẹ́n, ó léwu púpọ̀.
ṣayọ̀. Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ̀yin alẹ́, mo lérò wípé ẹ ti ń gbádùn àwọn àlàyé tí onímọ̀ nípa ìṣègùn tí wọ́n ti ń bá wa sọ láti ibi ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn báyìí, torí mi ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà ti ń rí kọ́. Àwa ọlọ́mọge ta ní èyí tá máa fi ń ṣara rindin, tójú wa máa ń dán, tó máa ń jẹ́ kí pimples lọ. Tọ̀, ṣe ti gbọ́ èsì tí wọ́n pè pẹ̀lú ìwà tí a máa ń wù ọ̀hún? Mo lérò pé a yí ìrònú wa padà lónìí. Kí a tún tó tẹ̀síwájú, ẹ̀kẹ́ sáré dókè lọ ká sáré ṣe wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, adé tán. Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Mo lérò wípé ẹ̀yin náà ti mú omi, ẹ ti já sẹ́nu, bó jẹ́ pure water náà lẹ́rí, ẹ ti sáré tu sẹ́nu díẹ̀. Àlejò wa níbí, àwọn náà wọ́n ti calm down pẹ̀lú wine díẹ̀ tá a fi fún wọn. Ẹ ṣe, ẹ kú ìjókòó, àlejò wa.
Ẹ ṣe, olóòtú.
Tọ́, gẹ́gẹ́ bí àlàyé tí ẹ̀ ń ṣe lọ lẹ́ẹ̀kan, ǹjẹ́ ẹ lè tẹ̀wájú pẹ̀lú ọlọ́dún 3, ọlọ́dún 5 èyí tí ẹ̀ ń ṣàlàyé lọ?
Ọlọ́dún 3 ni mo ní igi ẹyọ kan lélẹ́ẹ̀ máa jẹ́. Tó bá jẹ́ ọlọ́dún 5, á ṣe igi méjì. Ọlọ́dún 5 yìí, à ń pè ní Jadelle. Ọlọ́dún 3, à ń pè ní Implanon. Bóun ṣe máa ń ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. Tọ́dún bá dẹ̀ ti pé, èèyàn lè wá yọ. Ṣùgbọ́n time tó bá wà lára, àwọn míì wọ́n lè rí nǹkan oṣù wọn. Àwọn míì dẹ̀ rèé, tán bá ṣe sára oṣù 6, Wọ́n sì lè má rí, kò séwu, kò sí wàhálà.
wọ́n lè má rí.
Àwọn míì dẹ̀ rèé, bóyá ijọ́ 5 náà fi ń ṣe nǹkan oṣù, bọ́n ṣe wá ṣe é, ó lè díjọ́ 7. Àwọn míì dẹ̀ rèé, bóyá ijọ́ 7 náà ṣe, ó lè díjọ́ 5. Ṣe mọ̀ pé kì í ṣe pé Ọlọ́run dá mọ́ wa, àwa la tì í bọ ara. So ó máa tó time díẹ̀ kó tó di pé ara gbà á.
ara Àmọ́ tó bá yẹ pé ẹni tó wá ṣe bí ọlọ́dún 3 tàbí ọlọ́dún 5, ó wá di bí àárín ẹni tó ṣe ọlọ́dún 5 wá di àárín ọdún kejì àbọ̀dún kẹta, wá ní, "Ah, ẹ wo, ẹ jẹ́ ká yí ìrònú wa padà, àti fẹ́ bímọ," ṣé a sì lè lọ yọ wípé a fẹ́ lóyún láàrin ọ̀nà?
Bẹ́ẹ̀ ni, olóòtú, ẹ ṣé. Téèyàn bá ṣe lọ́dún 5 tó dẹ̀ ní ọdún 5 yẹn ti pọ̀ jù, bóyá Ọlọ́run gbèsè ẹ̀dẹ́, owó yọ láàrin ọdún 2 tó fi gbé síra, ó ti kọ́lé, ó ti ra mọ́tò, ó ti òun fẹ́ bímọ sí, ó lè wá yọ. Tó bá dẹ̀ ti yọ, oyún máa dúró. Òun tètè máa ń jẹ́ kí oyún dúró lára. Ìyẹn náà lọ bẹ́ẹ̀. Tí ọlọ́dún 3 náà, bóun náà ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ààyè ló kàn síra.
ló yàtọ̀
Then lẹ́yìn eléyìí, a ní tolójú ara. Copper T náà máa ń pè é, IUD. Ojú ara ni eléyìí máa wà. Ilé ọmọ, bí ilé ọmọ ṣe rí leléyìí. So òun náà máa wà ńbẹ̀, ó máa dí ibi tí àtọ̀dádì lè gbà tá a fi di Oyún.
gbà wọlé ọmọ.
Eléyìí dẹ̀ rèé, tẹ́ bá wo kinní tó wà lára ẹ̀, ó fẹ́ jọ irin bíi rod náà fi yí. So a tún ní míì tó jẹ́ hormonal. Ìyẹn ò ní irin lára bí eléyìí. Ṣùgbọ́n àwọn tó bá máa gba eléyìí, tá bá rẹ́ni tí bóyá ó fi earring sétí tó jẹ́ létí àbí tó lo chain tó jẹ́ kò lè lo irú eléyìí.
tó jẹ́ lọ́rùn,
Kò lè lo ní copper yìí. Copper T yìí kò lè lò. Ó lè lo hormonal. Hormonal yẹn, ìyẹn máa ń ṣiṣẹ́ fọ́dún 5, ojú ilé ara ló máa ń wà. Eléyìí ó lè ṣiṣẹ́ up to 10 years. Ojú ilé ara lòun náà, nínú lọ́hùn la máa ń tì í bọ̀.
Ní gbogbo ìgbà téèyàn bá ti fẹ́ kó wà ńbẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe é yọ ńgbàkigbà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n eléyìí kò gba kóbìnrin ṣe ojú méjì, irú method yìí. Kò gba kóbìnrin ṣe ojú méjì torí pé òun ò fẹ́ ìdọ̀tí. Ẹ mọ̀ pé inú ilé ọmọ Ọlọ́run la lọ kì í sí. Torí tí obìnrin bá dẹ̀ ṣe eléyìí, Tó bá ní bàbá aláàánú mi, ẹ̀yin aráalé, ẹ má bínú ò ṣe mọ̀, obìnrin míì wà lóun ní bàbá aláàánú.
Bó ṣe máa ń pè é nìyẹn.
So tí bàbá aláàánú yẹn bá máa bá ṣe nǹkan, ó gbúdọ̀ lo rọ́bà ìdáàbòbò, torí òun ò fẹ́ ojú méjì, kò dẹ̀ fẹ́ ìdọ̀tí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Tóbìnrin bá dẹ̀ ń lo irú eléyìí, kò sí àyè pé daddy máa ti, ẹ mọ̀, ọkùnrin tán bá sì fẹ́ báyàwó wọn ṣeré, wọ́n á sì fọwọ́ síbẹ̀ ṣe gbogbo ẹ̀. Kò sí àyè pé bàbá ti ọwọ́ bọbẹ̀ mọ́, torí tí bàbá bá tọwọ́ bọbẹ̀, bàbá lè rò pé irun ni. Then tó bá dẹ̀ wá di pé èèyàn ṣe, ọgbọ́n lobìnrin náà fi ṣe nǹkan pé, "Ok daddy, ẹ já wa lọ wẹ̀ ká tó ṣe." Ẹ mọ̀, ọkùnrin mi lè ní, "Wàá ṣe sọ fún mi kí n má tọwọ́ bọbẹ̀, ṣẹ̀bí èmi mo ní." Ó yá, ẹ wá, ẹ já lọ wẹ̀ níbẹ̀, ẹ fún bàbá ní kànkàn àtọṣẹ, ẹ bá mi fi rin ẹ̀yìn mi. Ibi tí bàbá bá ti ń rin ẹ̀yìn, ọwọ́ bàbá ti mọ́. Tó bá kàn máa tì í, kò ní kò ẹ dẹ̀ sọ ẹ má kọjá ibì kan níbẹ̀ o, kẹ má tún lọ tọwọ́ bọ̀ jù. Then tóbìnrin bá dẹ̀ ṣe eléyìí, tó bá jẹ́ pé aṣọ náà ń lò, ṣe mọ̀ pé ara àwọn míì láyé sìn tán sì ń fi aṣọ ṣe nǹkan oṣù, á fọ̀, á fi òòrùn sá. Tó bá ní Dettol, á fi fọ̀, á fi òòrùn sá, á fi òòrùn ká wọlé. Tó bá ní iron, Á gbélé, á fi lọ, so that á lè pa àwọn Kòkòrò téèyàn ò fojú rí, á lè pa.
Á gbélé. kòkòrò.
So á dẹ̀ tún ká síbẹ̀. Tó bá tún fẹ́ lò, á tún lọ bẹ̀, á tún ṣe bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pad ni, torí ìgboro da, ẹlòmíì ó lè sọ pé pad ẹyọ kan ló máa lò látàárọ̀ dálẹ́.
Dalẹ́.
So irú kíní yóò dẹ̀ fẹ́, so at least bóyá pad méjì. Ó tún depend lé bẹ́ẹ̀ nìyẹn bá ṣe ní heavy flow sí, but kókó tiẹ̀ ni pé kò gba ìdọ̀tí Mọ́ra.
Kò gba ìdọ̀tí mọ́ra.
Púpọ̀. Ǹjẹ́ ó ṣeé ṣe tí ọba ti kíní ìbọ ojú ara, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ni wọ́n máa ń kì í bojú ara, kí ó lu ilé ọmọ?
Kí ó mi
Kí ó lù ú, kó dáwò sílé ọmọ.
Kó dáwò sílé ọmọ.
Míì máa sọ pé ó dáwò sí.
Ìdí tí òní bá ṣe rí nì, òun ló wà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé olótùú. Ṣe rí, ká tó ṣe gbogbo kinní wọ̀nyí, a ti máa lọ sí school ẹ̀, àti practicalize ẹ̀, àti ṣe. Ẹni tí ò bá mọ̀ ṣe àbí ẹni tí kò gba àmì ìwé ẹ̀rí láti ṣerú nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kó dálé ọmọ lù.
Ọmọ lù.
Bọ̀ kéèyàn tó tì í bọ̀, wọ́n ń pe kinní yẹn ní ultrasound. Ìyẹn la fi máa ń mọ iye ìwọ̀n tí ibi tá a fẹ́ tì í bọ̀ tó máa jẹ́. Tó bá ti jẹ́ 6 ni, ó ní bá a ṣe gbé kinní sílẹ̀, ó ti wà nínú kinní tán ṣe é sí wá, tá a máa fi wọ́n pé òkè o, mo ti wọ́n o, 6 ni. Ẹ̀ dẹ̀ fi gauge ẹ̀, á ṣe rẹ́gí. Ṣùgbọ́n ẹni tí ò bá ti ń ṣe elétò ìlera tó dángájíá, tó lọ léèwé ẹ̀, tó gba ìwé ẹ̀rí ẹ̀, àwọn ló lè ṣe é.
tó kọ́ṣẹ́mọṣẹ́,
Ó lè ṣe irú àṣìṣe bẹ́ẹ̀.
Tó a tún máa ń gbọ́ oríṣiríṣi nípa aláǹfṣe ìfètòsọ́mọ bíbí, ti alápàtẹ́sọ àti ti olójú ara. Ẹlòmíì tó bá gbà tán, á bẹ̀rẹ̀ sí sanra ni, sísanra ìyá lágbára, tẹ́tù máa rò pé kí ló ṣe ìyàwó. Ẹlòmíì sì ní ikùn ẹ̀ lábẹ̀rẹ̀ sí máa tóbi láti pé wọ́n ti di màmá rìtì. Oríṣiríṣi ló máa ń jẹ jáde lára ènìyàn táwọn èèyàn sọ pé, "Ah, ìfètòsọ́mọ bíbí o, kì í ṣe nǹkan tó dára o, kì í ṣe nǹkan tó ṣe kinní kan." Kí ni ẹ rò pé ó ń fa àwọn excesses wọ̀nyí lára àwọn obìnrin, àbí ṣé àṣìlò àwọn nǹkan tí ẹ kó jáde wọ̀nyí náà ni ó ń fà á?
Rárá o, mo fẹ́ lè sọ pé àwọn misconception, àwọn nǹkan tí bíi rumour pé tó bá ṣe family planning o, á mú ẹ sanra, mo fẹ́ kan tó máa mú mi tínrín, mo fẹ́ kan tó máa mú mi yọ̀dí. Kò rí bẹ́ẹ̀. Ẹlòmíì, nature ẹ̀, ó jẹ́ èèyàn kan tó máa sanra láti ilẹ̀, so kì í ṣe family planning tó gbà ló jẹ́ kó mu sanra àbí tó jẹ́ kó fi yọ̀dí. Mo rẹ́ni tó gbà á tó jẹ́ pé weight ẹ̀ ò padà, lẹ́gẹ́lẹ́gẹ́ lórí. Ó ní even gan, ó nítorí pé ọ̀rẹ́ ń gbà tó tọkàn ìbalẹ̀ tó sanra lòún ṣe wá gbà sódà tóun á lè sanra. Kò dẹ̀ sanra. So bó ṣe rí nìyẹn. Ẹ mọ̀ bí Táyé àti Kẹ́hìndé ṣe jáde nínú ìyá kan náà, ìwà kan náà jọ ní. So bó ṣe rí nìyẹn.
Àmọ́ àwọn kan tún máa ń ṣàlàyé wípé Ó dàbí wípé téèyàn bá délé ìwòsàn, wípé wọ́n kọ́kọ́ máa ń ṣe àyẹ̀wò irú yìí tó máa báyàn lára mu, kó má di pé ìtéèyàn àgbà tá di wàhálà síyàn ní àgọ́ ara. Ṣé lóòótọ́ náà ni?
Exactly, bá a ṣe máa ń ṣe nìyẹn. Ó dá ẹni tó ń bọ̀ tó lòun, àyẹ̀wò pọ̀ lóríṣiríṣi, láti irun orí dé èékánná ẹsẹ̀ la máa ṣe. One, ẹlòmíì ó ti lóyún, ó ní ìgbàgbọ́ pé tóun bá délé ìwòsàn, pé tán bá tóun bá ní tolójú ara lòun fẹ́ gbà, ọ̀ tóun bá ní any method lòun fẹ́ gbà pé á boyún jẹ́. So ẹni tó bá ń bọ̀, àkọ́kọ́ ní òkè lọ lab, lọ ṣe àyẹ̀wò oyún wá. Then a tún máa béèrè ìgbà wo lo rí nǹkan oṣù, ìgbà wo ni ó parí ẹ̀. Then a tún máa ń pe nǹkan kan ní varicose vein, vein tó máa ń wà lẹ́yìn ẹsẹ̀. Mo mọ̀ bóyá ẹ ti mọ̀ mi mọ̀ bí mo ṣe lè pe Yorùbá ẹ̀. Irú yẹn, ẹni tó bá ní Yes, ẹni tó bá ní kò lè ṣe ti alápá ọlọ́dún 3 tàbí 5.
Iṣan tó wà lẹ́yìn ẹsẹ̀.
Ṣe mọ̀, à ń yẹ̀ wò ni. Tó bá tiẹ̀ wá tó lòun fẹ́ ṣe ẹ lè ṣe o, torí ẹ̀yìn ẹsẹ̀ yín tí mo wò yìí, ẹ lè ṣe. Irú hormonal IUD tá a sọ yìí, ẹni tó bá wá tó sùn, tí mo wo orí ẹ̀, tí mo wo ọyàn ẹ̀, tó bá jẹ́ pé ó ní kókó síbẹ̀, like sign of cancer, mo lè sọ fún pé kò ní lè ṣe o. Ṣe mọ̀ ọ́, ó ní míì tó wà tó jẹ́ pé ẹni tó bá ní ìfúnpá gíga, a lè ṣe fún. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la máa yẹ̀wò ká tó sọ pé ó dà, èyí tẹ́ ẹ choose yìí o, torí nǹkan báyìí la rí lára yín, ẹ̀ ní lè ṣe. So irú àwọn àyẹ̀wò tó pọ̀ tá a máa ń ṣe nìyẹn.
Tọ́, ó jẹ́ ohun tí ó tó wú èmi lórí pàápàá jù, torí èmi ti gbọ́ oríṣiríṣi nípa aláǹṣe family planning, etí ẹ̀ máa tóbi kan, imú ẹ̀ kan tí ò bá ràn báyìí, kíní kan lóríṣiríṣi. Àmọ́ inú wa dùn pẹ̀lú àwọn àlàyé eléyìí tí ẹ ṣe yìí, tó sì jẹ́ wípé ó mú kí ọkàn àwa obìnrin, ẹ̀yin aráalé, àbí ó mú kọ́kàn tiyín náà kí ó balẹ̀ lórí pé à ń ṣe ìfètòsọ́mọ bíbí. Kì í ṣe nípa pé ọdún tá a fẹ́ fi sí ọmọ nìkan. Ọ̀rọ̀ Nàìjíríà yìí gan, ó ti tó ká fètò sí ọmọ bíbí. Nígbà tí ẹ mọ iye tó ń ta ráìsì báyìí, iye tó ń tẹ gàrí tó jẹ́ pàwọn fúnra wa là ń ṣe, ṣe mọ iye tí wọ́n ń tà ń sìn. Ó ṣe pàtàkì kí á lo ọgbọ́n nínú gbogbo ohun tí à ń ṣe, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí àwọn onímọ̀ nípa ètò ìlera tí wọ́n ti ṣàlàyé fún wa. Ó wù wá kí a jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà ọ̀fun yìí kò ní dúró náà ni, a ṣáà máa fẹ́ gbà náà ni. Àmọ́ àǹfààní wà fẹ́yìn náà láti béèrè ìbéèrè eléyìí tí ó wù lọ́wọ́ àlejò wa fún tòní. Nọ́mbà tẹ́ lè fi ìbéèrè yín ránṣẹ́ sí òun ló ń lọ lójú móhùnmáwòrán wa òun. Mo sì mọ̀ wípé ọjọ́ mìíràn tí a bá pè wọ́n, àwọn náà yóò wá, inú wọn ó sì dùn láti tún bá wa ṣe àlàyé kan tún tẹ̀síwájú, torí mọ̀ pé ó sì kù léléyìí tí wọ́n fẹ́ bá wa sọ lónìí, àmọ́ kò sí àkókò, àkókò tí kò wá ní papamọ́ra. Ẹ má bínú, ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí àlejò wa kó dágbére fẹ́yin aráalé.
Ẹ̀yin ará ilé, mo kí yín o, ẹ kú kalẹ̀ látàárọ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ibi tẹ́ ti mú owó tẹ́ fi subscribe sí Kaftan TV, ibẹ̀ ò ní gbẹ o.
Àmín.
Àbùkún Èdùmàrè lórúkọ Jésù.
Àmín.
Mo kàn fẹ́ gbà wá nímọ̀ràn ni pé tó bá ní tó ṣe wá, ẹ má jẹ́ á lọ ṣọ́ọ̀bù olóògùn pé àmọ́ fẹ́ gba abẹ́rẹ́, àmọ́ ẹ lọ sí ilé ìwòsàn ìjọba, bó jẹ́ primary health care, bó jẹ́ state hospital, bó jẹ́ federal, ẹlẹ́yìn lọ bí tán ti ń ṣe ìfètòsọ́mọ bíbí. Àwọn tí wọ́n guarantee, tí wọ́n yanran, tán ní ìwé ẹ̀rí láti ṣètò fún yín, wọ́n wà ńbẹ̀, wọ́n dá yín lóhùn.
Tán dáńtọ́.
Ire lójú owó rí o, ire lójú wa ó máa rí lọ́jọ́ gbogbo.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni. Arábìnrin mi, bá mi dágbére fáwọn aráalé.
Ẹ̀yin ará ilé, kò ní jù báyìí lọ lórí ètò lẹ́nìí títí dọjọ́ mi tá a tún fi máa pàdé. Ire lójú owó ń rí láṣẹ Èdùmàrè, ire lójú gbogbo wa ó máa rí. Saidat ọmọ bí ò bá kú ló ń fàsìkò yìí dágbére fún wa pé ó dàbọ̀.
Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ lọ́la òde yìí ní dédé wákàtí yìí tí à ń bá yín sọ̀rọ̀ yìí. Èmi náà ní ọmọ yín, ọ̀rẹ́ yín, Prevail ọmọọba Kọ́ládé Aguntáṣọ́lù, presenter Àgọ̀dẹ́nìgbọ́n adẹ́rìn ìjà pojo. Mo fi wákàtí kì í wí pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.